Lè arúgbó jẹ gbèsè, ta ni yóò san pa? Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ẹ̀yin ọmọ ìran mi, ó yẹ ẹ dìde lórí ẹsẹ̀ yín. Ó ti ń happen, ṣẹlẹ̀. Tí bá ní ṣẹlẹ̀, ẹ ló happen. Tí bá ló happen, ẹ ló ṣẹlẹ̀. Ibo ló ti ń ṣẹlẹ̀? Nàìjíríà máa pín sí méjì, confirma confirmato. Tó o bá jókòó, tó wẹnu lẹ, tó wẹnu ọkọ, tó wọ gbogbo game bó ṣe ń lọ, bàbá Tinubu ti yarí mọ́ àwọn northerner lọ́wọ́ o. Bàbá Tinubu ti yarí mọ́ àwọn northerner lọ́wọ́. Kódà àwọn British kó tán rule Nàìjíríà tó gbàgbára fún àwọn northerner, àwọn Fúlàní, àwọn British àti Fúlàní báyìí, ìjà ti mú wọn, èdè àìyedè ti ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn British ti wá ń sọ nísìnyí wípé níbi tí ọ̀rọ̀ dé dúró, àwọn southerner wọ́n fẹ́ fún wa ní power, wọ́n fẹ́ treat fuck up àwọn northerner, northern leaders and elders. Wàhálà ti ṣẹlẹ̀, ìjì ayé fi ní lakalaka bọ̀. Mo mọ̀ wípé 2027, nínú kọ́mọ̀sí election àbíkẹ́ kí election wà kó pín wá, ọ̀rọ̀ yẹn ò jù bẹ́ẹ̀. Fúnra lára ẹ wá wo fídíò ẹ̀, kó sì bá mi fi ti ara ẹ̀ gbọ́.
I mean, why is it that almost all the governors in the Southeast, they all endorsing Tinubu? It's because of this southern Nigeria. We might not have election in 2027. I said this thing some time ago, but without the southern state of Nigeria, it's not going to work. So all these things is a game because Tinubu is already prepared. Because anything that happened, he will just go to Lagos and declare Southern Nigerian state. That will be the end game. That will be the end game. Get it clear. Understand what is going on in Nigerian politics. There might not be election in 2027. When you see this thing when they happen now, Tinubu don sack almost all the army chiefs. He don bring in the Yorubas. I mean, the man that is the defense chief now is a Yoruba guy. Yes. So now, let me tell you the game now. You see, when I told people, I said all this defection, you see that almost all the governors in the southern part of Nigeria, they all going into Tinubu camp. It's a strategy because these guys, they know that the Northerners may not want the election to hold in 2027. Yes. So because if there is any coup in Nigeria, it's going to come from the northern part of Nigeria. So, and Tinubu already prepared. The southern Nigeria, they've already prepared because the governors in the southern Nigeria, just look at the way they're all going behind Tinubu. I'm telling you, because these guys now, they know that this is what is going to happen. So they're all prepared. So in case of by chance, if there is coup in Nigeria and the military takes over, Tinubu is going to relocate to Lagos. That's why Tinubu now is bringing in his own men. So in case of any coup in Nigeria, Tinubu will not be detained. Tinubu will just be flown to Lagos and Tinubu will just declare the southern Nigeria. So we're going to have the southern Nigeria and the northern Nigeria. That will be the end game. Oh God. See, understand this game. I've said this thing a couple of times. Just go and watch my YouTube videos. The game of the southern leaders, the leaders we have in the southern Nigeria today, just even the southeast governors, do you think that is just
Tinubu, you can't satisfy Fulani people. They are the one that wanted to fight your government. And if you are giving them more power, they will bring down your government. They are causing problems in your government, but you are not bold enough to talk. You are afraid of them. The more you are afraid of them, the more power you are giving them, the more you are losing. You are not facing Jonathan, no. It's Atiku that you will face. And the Fulanis, they are ready to stand by him. And you are giving the Fulani power.
Tinubu, ohun yẹn nìyẹn. Wọ́n lè bẹ̀rù wọn, àwọn northerner. Ẹ má bẹ̀rù wọn. Ẹ jẹ́ ẹ sọ fún wọn, jẹ́ ẹ sọ fún yín, bàbá Àtíkù, El-Rufai, Sultan of Sokoto àtàwọn kankan kankan, wọ́n ready láti ràn yín pa 2027. Ẹ̀yin gan dẹ̀rẹ́, ẹ̀yin gan ready. Wọn nígbà kan fún yín lódìdí. Ẹ̀yin gan ò dẹ̀ ready àti gbà bọ̀. Ẹ dúró pa gẹ́gẹ́ bí ọmọ ọkọ tẹ́ ẹ jẹ́, bàbá Jagaban. Ibi tẹ́ ẹ bá fẹ́ ká ti dúró tì yín, ẹ má bẹ̀rù. Òun ní ká ẹ sọ fún wa, alúte pẹ̀lú yín. Ọlọ́run ó pọ̀ létí. Ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ káwọn northerner feel the heat for the first time in their life, tó ti máa ń ṣorí lègbélègbé bẹ́ẹ̀ ni wípé without them kò sí nǹkan tó máa mí wọ̀n bí èèyàn. Kí ló dé? Alùbàtà ẹ̀dárin. Bàbá Tinubu, make use this of opportunity. Ògiri wọn ti lanu, ẹ jẹ́ kálàgbà yín ra lé wọbẹ̀, ẹ wọbẹ̀, kẹ́ dá gbogbo ẹ̀rú, kẹ́ wọlé yẹn lulẹ̀ náà. Ọ̀nà méjì náà máa pín Nàìjíríà sí. Kí ló fẹ́ sọ? Ṣé wọn náà ti ń gbọ́? Ọ̀nà méjì ní Nàìjíríà máa wà. Wọ́n máa pín, àkọ́kọ́ pín sí méjì kó tó di pa pín yẹlẹyẹlẹ. There is going to be southern part of Nigeria and there is going to be another part of Nigeria. Kí ló rí sí yẹn?
Tó bá pín sí méjì, tí bàbá Tinubu, this election tó ń bọ̀ 2027, wàá ti máa gbọ́ lẹ́nu mi all the time ni mo ṣe ń pè wá pé ẹ jẹ́ agbáradì, ẹ jẹ́ agbáradì. Mo lè rí pé ọ̀pọ̀lọpọ̀ yín ò ready, kò sí wàhálà, mi ì lè ṣe ju ìtẹ́mi ṣe. Tí wọ́n bá pín sí méjì, tí southern part of Nigeria wà, tí northern part of Nigeria tó wà, tí north, tí south bá wá sọ wípé àwọn ò tẹ̀ wá fẹ́ jẹ́ Nàìjíríà mọ́, kí ló wá padà kan north ń bẹ? Kí ló wá fa ogun? Kí ló fa ọdẹ? Ṣé wèrè ká bọ́ síta máa pariwo fún ìwọ àtẹ̀mí wípé one Nigeria is not negotiable ní kẹ́ni? Àbóhùn ni àwọn àgbààgbà yẹn ṣe ń sọ fún wa pé ká fara balẹ̀, wípé àti gba orílẹ̀-èdè lẹ́ẹ̀kan gbì bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ṣẹ̀mí àti dúkìá àwọn èèyàn lófò, wípé ọgbọ́n ọgbọ́n ni ká fi sí i, torí àní nǹkan ogun ní ọ̀dọ̀ wa ní south. Abálájọ tí bàbá Tinubu ṣe mọ̀ wípé gbogbo nǹkan ogun Nàìjíríà òun ni wọ́n kó north ló wà láti ọdún tó ti pẹ́. Bàbá Tinubu ti pín nǹkan ogun káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yẹ́lẹyẹ̀lẹ. Bàbá Tinubu, ẹ má bẹ̀rù wọn. Ṣé wá rí àwọn ibi tí mo fẹ́ pe àkíyèsí yín sí? Mo ti máa study gbogbo history yẹn. Tó bá ti lo tí northern leaders tó bá ti ta gbogbo game yẹn tán pẹ̀lú ẹni ọmọ Yorùbá, yálà ní ìgbà ayé bàbá wa Awólọ́wọ̀ àbí bàbá Abíọ́lá àṣọ, ṣe mọ̀ pé wọ́n pín owó ẹ̀mí Chief Ìgbòho? Ìwọ àti èmi la dúró tí máa yan ayé àti ọ̀run parapọ̀, wọ́n support wa. Ìwọ ti rówó ẹ̀mí tí northern tán pín fún àwọn ọba wa tí wọ́n gbà lọ́wọ́ wọn, tí wọ́n padà pẹ́ nìyẹn ni. Ìyẹn ló fi sọ fún wa wípé Yorùbá ti jí o, a ò sùn mọ́ o. Bàbá lódòdè, ẹ bá mi pín fídíò kó dọ́dọ̀ bàbá Jagaban, bàbá Tinubu o. Bàbá Tinubu, bíi tó pè yín lẹ́ẹ̀mẹ́ta, ẹ wo, ẹ send àwọn boys yín káàkiri kán lọ máa monitor gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá àti baálẹ̀, àwọn ìjòyè wọn. Wọ́n ya wèrè ju màálù lọ. Tí àwọn northern bá ti try láti ta gbogbo game tán, rí pé wọ́n rí yín dámọ́lẹ̀, the last game tó máa ń play is kan wá sanwó ẹ̀mí candidate yẹn in dollar. Ṣe rí, èèwọ̀ ni o, èèwọ̀ ni o. Àwọn wèrè leaders tó pọ̀ nílẹ̀ Yorùbá, wọn fojú rí dọ́là, wọn máa ya wèrè ni o. Ó dàbí ìgbà tọmọdé bá ròyìn àsàkàrà dànù sígbó ni o. Bọ́yẹ̀ ń gbà láti yọdún yìí nìyẹn, bàbá Tinubu, and you know it. Ó làwa yìí ṣe dúró. Somebody like me adúró pa àtàwa original ọmọ ọkọ tá we are expecting nothing. A kò dúró fún ilẹ̀ bàbá wa náà ní pé akílódé náà, gbogbo wa ò lè kú ẹnu. Ah, mi ò lè wá kúkọ̀ oúnjẹ oyè ilé bàbá ẹ̀. Wípé bàbá Tinubu, ẹ má gbà o kí wọ́n pín owó ẹ̀mí yín o. Last thing tí àwọn northern fẹ́ ṣe nìyẹn. Ẹ dẹ gbogbo àwọn boys yín, ẹ ṣọ́ wọn, àwọn tó brutal láàrin wọn tí wọ́n gbọ́ pa àtọ́ ti gé àṣàkẹ́ wọn létí lọ. Ẹ fi wọ́n ti gbogbo ọba ilẹ̀ Yorùbá, baálẹ̀, àwọn ìjòyè wọn, ìyálọ́jà, ìyálájẹ́, gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá àná, àwọn ọ̀gá sójà àná àti tòní, gbogbo wọn. Ṣé wá rí àwọn sheik, wọ́n yá wèrè o, àtàwọn pásítọ̀, àwọn gbádùn, gbogbo àwọn religious leaders yẹn, ẹ máa monitor gbogbo wọn pátápátá, torí wọ́n máa ń àwọn gbogbo wọn náà máa ń gbowó ẹ̀mí ọmọ Yorùbá. Tó bá dẹ̀ ti gbowó yẹn, ó ti di dandan kẹ́ni yẹn jẹlẹ̀. Bàbá, ẹ jẹ́ ká fi eléyìí ká fi ṣe òpin fún situation like that láàrin northerner àti Yorùbá. Ẹ jẹ́ kí northern leader kí wọ́n máa mọ̀ wípé yes, Yorùbá ti jí o, a ò sùn mọ́ o. Bàmí olódòdó, mo ń pè yín níbi tá a bá ti ń gbọ́ bàbá Jagaban. Mo ní kẹ́ máa nìṣó, mo la lútẹ̀ pẹ̀lú yín sẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni máa kú máa kú, ẹni máa kú máa kú. Enough of the northerner láti máa wúga lórí wa wípé àwọn ni Ọlọ́run wa. Ṣebí ẹ̀yin sheik, chief imam, ẹ̀yin ọba mùsùlùmí, ẹ̀yin gbogbo politicians, kí ni mo tẹ̀ ń sọ, ọba mùsùlùmí, gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin baálẹ̀, gbogbo ẹ̀yin politician àná àti tòní, ẹ̀yin lẹ báyé ilẹ̀ Yorùbá jẹ́, tẹ́ sọ Sultan of Sokoto, tẹ́ sọ di Messiah of Yorùbá land. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa wò ó ní, ẹ wo bó ṣe ń lọ ni, ẹ wo bó ṣe ń lọ ní pé gbogbo every other southern part of Nigeria, kò sí àwọn tó worship Sultan of Sokoto tó ilẹ̀ Yorùbá. Ìjọ wo ló ti rí tán ti ń ṣe nǹkan ní north ẹ, ní South East, nílẹ̀ Yíbò, tó máa ń rí every now and then tí wọn bá tí ì pé Sultan, wọn ò tí ì ṣe kinní yẹn láíláí? South South ńkọ́? Àwọn ò ládìí Sultan. Àwọn chief imam, Aláàfin àná wà lára àwọn tó gbé gbogbo ilẹ̀ Yorùbá lọ lé Sultan of Sokoto lọ́wọ́, tó fi wá jẹ́ pé ọ̀rọ̀ mi kó lè yẹ kó lè máa mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣó ti ní ọba kàǹkà elís ọba tó fẹ́ jẹ́ ilẹ̀ Yorùbá tó rí Sultan ní jókòó? Wọn bí ìyá èèyàn.
Kò sí governor, minister, senator, ìyẹn títí dórí councillor, ojú local councillor mọ́. Wọ́n kọ́kọ́ fẹ́ kọ́kọ́ lọ ládi Sultan kó tó di pé wọ́n bọ́ síta wá sọ pé àwọn fẹ́ bí àwọn wọ́n win o, àbí wọ́n discover àwọn fún something good in life. Ibi tí wọ́n bá yé ilẹ̀ Yorùbá jẹ́ dé nìyẹn. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ ọ̀ọ̀. Àwọn àgbààgbà ní South, wọ́n ti dìde o, wọ́n ti kígi bojú Sultan yìí pé gbárùwò wèrè dànù lọ kú. How dare you? The same Sultan àti gbogbo yín tẹ̀ ẹ́ ṣe terrorist ní North, tẹ́ fi hàn tí gbogbo Nàìjíríà, ẹ fi dẹ́rù bà gbogbo politician, government yín, bójọ́mọ yín, bójẹ́ southerner, òun ló become president. Kò sí kankan tó gbúdọ̀ persecute any terrorist. Ẹ máa halẹ̀ mọ́ gbogbo wa. Anybody tó bá sọ̀rọ̀ ní northern leaders and elder, wọ́n wá ń groom terrorist láti kó gbogbo Nàìjíríà sí láyà jẹ. Àwárí leader ní South tó lè dìde, ṣùgbọ́n Ọlọ́run ṣeun, a ti rí àwọn kan tí wọ́n ti gí bojú ẹ̀ pé kó gbẹ́nu ẹ̀sẹ̀ gbé jẹ́ àwọn fídíò yẹn.
Every time the North will say, "Hey, Nigeria is indivisible." Okay, make Nigeria stable and peaceful. They refuse. Eh? If it is Christians that are doing this thing they are doing in the North, will he still say what he said? They would have been shouting "Araba, Araba, Araba" like they did the first time. The North should not think that we are fools. So every time they speak as if they want one Nigeria or they love Nigeria. If you love Nigeria, is it not Northerners that went outside there to bring terrorists into Nigeria? No, tell me, was it mention one Christian? Even Nnamdi Kanu did not do that. Eh? Yeah, they are talking they want one Nigeria. One. You can see deceit. The Sultan knows exactly the cause of this insecurity. He knows where it's coming from. He knows the people that profess a particular religion that are behind it. Yet they will not even interrogate it or call a meeting for it. Every time, Nigeria is a lie. Is a lie. Whether they like it, if we didn't do, maybe our children will think better. That's the truth. This thing must not continue. The way these people act and behave is so annoying and so provocative. Eh? The other one, an Islamic clergy, eh, at a sheikh at that height, came out in the open and told the whole world that God told him to kill Tinubu's wife because she's an infidel. The First Lady of the Federal Republic of Nigeria, somebody from your religion said it because of religious sentiment, and you are telling me Nigeria is Nigeria. You are talking to yourself, the Sultan. I won't agree with you because you people have used this religion to intimidate everybody since time immemorial. Everything you people do is all about religion. If it doesn't favor you, no. I remember when they want to hold Miss Nigeria in Abuja. This same people, because of religion, they took it to Calabar. Eh? Is that Christians, do they behave like that? They don't even bother with you whenever they want to do something. They don't do it without caring. Is that not enough for people to say, "Look, we are leaving you people, oh, since you like violence, stay with your violence, we are going"? Eh? Every time Nigeria is a lie. One day they will realize that we are not fools over here. I'm not joking. Because look at it yourself.
All right.
How can you claim you love Nigeria and you want to bring
Barrister, we are absolutely out of time. We are absolutely out of time.
Into Nigeria? You are not talking about it.
Well, thank you very much.
Fa wèrè, kí ló fa wèrè tí àwọn tọ̀dọ̀ ti wá tí wọ́n ti gbé ayé wọn sábẹ́ Sultan? Ṣe ti rí pé tán bá ti jẹ́ A-list ọba sìn, èyí tá fi kọ́kọ́ recognize ara wọn náà tí lọ́dọ̀ Sultan náà kọ́kọ́ lọ wá, kọ́kọ́ lọ láìdí fùrọ̀ Sultan, wọ́n á lá ìdí ẹ̀, ìgbẹ́ ìdí ẹ̀, fùrọ̀ ẹ̀ ní o, wọ́n á lá gbogbo ìgbẹ́ tó wà nínú fùrọ̀ ẹ̀ tí ò nù kúrò láti ọdún yìí. Ìyẹn àwọn A-list ọba wa, àwọn politicians wa, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ahọ́n wọn, wọ́n á ti bọ́nú fùrọ̀ yẹn, wọ́n á lá dáadáa torí kan lè wà relevant. Shame on you. Igat bí àṣà Jámánì. Lẹ́yìn ìran ọmọ aládé, ẹ wá lọ ńlá fùrọ̀ ọmọ ajífìtọ̀ màlúù wẹ̀rí, ọmọ ajímùtọ̀ màlúù, àwọn tó jẹ́ pé ìrandíran wọn inú igbó náà ń gbé àti gbódégbó. Ìwọ ọmọ aládé, ó wá lọ fi ahọ́n golden tongue ẹ, ó lọ fi ńlá fùrọ̀ Fúlàní, ọmọ ajífìtọ̀ màlúù wẹ̀rí. Shame on you. Torí kò lè wà relevant, kò lè jámọ́ kankan lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wípé ó lé níbọ̀dì tí Sultan of Sokoto ń bọ́ lẹ̀ Yorùbá. The fact pé wọ́n fi ṣe olórí gbogbo mùsùlùmí ní the whole of Nigeria, ṣe bí bàbá Aláàfin àná náà ni wọ́n ṣe bẹ́ẹ̀? Ṣe bí olórí mùsùlùmí ní northern part of Nigeria nìkan ni Sultan jẹ? Ṣe bí contract àtowó connection fún àtàdánù yìí ní bàbá Aláàfin àná náà wá dédé dé ọ̀dọ̀ Sultan títí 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 títí, torí ìjẹkújẹ wọ́n sọ wá sínú ọ̀họ́ wọn bá ti wọn lọ báyìí ni wọ́n fi gbé gbogbo everything. Mùsùlùmí ẹ kúkú máa jẹ́ gbogbo wa, olórí gbogbo wa, torí olè wọ́n wá múlẹ̀ ti Fúlàní. Kò wá sí irú.
Crime tí Fúlàní lè perform ní Ọ̀yọ́ State or the rest of Káàárọ̀ Òjìrè land, kò sí kankan náà. Àṣẹmálu ni wọ́n. Kí ló dé? Ṣó o ti rí ní ọjọ́ kọ̀ọ̀kan máa ṣe nǹkan kàǹkàkàǹkà ní ilẹ̀ Yíbò, kò rí kan kí tí wọ́n bá ti rí Sultan kan má lè rí kíní yẹn ṣe? Ìran Yorùbá nìkan ló ń ṣe bẹ́ẹ̀. Bàbá Tinubu, ẹ̀yin lẹ lè gbà wálẹ̀ lọ́wọ́ wọn. Bàbá Tinubu, ẹ̀yin lẹ lè gbà wálẹ̀ lọ́wọ́ wọn. Ìdí ni wípé bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìjà ṣẹlẹ̀ láàárín Britico àti Northern Caliphate headed by this Sultan. Ogun burúkú ṣẹlẹ̀. Àṣírí yẹn tú sí mi lọ́wọ́ ni. Information yẹn dé ọwọ́ mi, wọ́n jẹ́ kó yé mi wípé dára, ah, bóyá ń lọ leléyìí o. Mo ní ẹ̀ẹ́n, ìjọ mọ̀ wípé Ọlọ́run ń jà fún ìwọ àtèmi. Innocent blood tó shed lójoojúmọ́ sílẹ̀, ó ń gbèjà ìwọ àtèmi o. Àkànmọ́ ní o. Àwọn Britico tí wọ́n gbé ìjọba Nàìjíríà lé àtagbára tó gbé lé ọwọ́ àwọn Northern Caliphate, ìjà ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, gbogbo ẹ ti di wóró sí wóró. Àwọn Britico jẹ́ kó yé àwọn Northern Caliphate wípé dúdú yín ńlá ta gàràgàrà yín ti ń pọ̀ jù, gbogbo ránderande is getting out of hand and so on and so forth. Okay, àwọn northern leaders, wọ́n ń jẹ́ kó yé Britico wípé ẹ wo, ẹ má lọ wá o, àti tòjébó lóòṣà ti wà lọ́wọ́ ó kú bàbá ńlá kú ẹni tó máa bọ̀ o. Àwọn Britico gan wá sọ pé ọ̀nà wà sórí bàbá ńlá kú ẹni tó máa bọ̀ yẹn, àní láti bọ̀, option ti wà ńlẹ̀, a máa gé ka yẹn dànù, á sì gé wẹ́lẹ́wẹ́lẹ́, ayé òrùka ń bẹ̀. Ìjà burúkú ṣẹlẹ̀ láàrin Britico àti àwọn northern leaders and elders, especially àwọn Fúlàní leaders yẹn. Bàbá Tinubu, ẹ bá wa, ẹ̀yin èèyàn tẹ́ súnmọ́ bàbá, ẹ bá wa sọ fún bàbá Tinubu kó má bẹ̀rù, kó má fòyà. Ibi tó bá fẹ́ ká dojú iṣẹ́ kọ, ká lè fi fún wọn ní support, kó lè rí kíní yẹn ṣe, òun nìkan sọ fún wa. Ẹ sọ fún wọn wípé ògiri yẹn ti lanu kẹ̀ báyìí, ẹ jẹ́ kí aláǹgbá bàbá Tinubu kó rárí wọbẹ̀, kó dàbẹ̀rú, kó mú mansion yẹn, kó wó lulẹ̀ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Àsìkò ní o, bàbá Tinubu, this is the last opportunity ta ní fún ìran ọmọ káàárọ̀ òjire láti bọ́ lábẹ́ àwọn ìran ọmọ àfìtànwẹ́rí, ọmọ ajímùtàn màálù láàárọ̀ tí wọ́n pa wá, tó fi wá ṣọmọ ẹja lóore lójoojúmọ́. Níbi tí náà àwọn northerners tí wọ́n ya wèrè dé, especially this Sultan of Sokoto of 18, mi ìmọ̀ nǹkan tó rọ́ mi tó ṣe believe pé is more than nǹkan tó ń jẹ́. Ta ni ẹ́? Who you be, Sultan? Who you be? All the southerners, we dey ask you, Sultan of Sokoto, who you be? How dare you speaking on our behalf? Tell us, Sultan of Sokoto, the positive thing that you have brought to Nigeria, that your one Nigeria you cry for every day that is not negotiable. Nothing. Is it not the same Sultan of Sokoto among of the sponsor of these terrorists? You groomed terrorists to be terrorizing Nigerians and our leaders. Ẹ kó everybody láyà jẹ, kò sí anybody tó gbúdọ̀ sọ̀rọ̀. Everybody ní láti pa mímímí, ẹ gbúdọ̀ máa pa wá ni, ẹ gbúdọ̀ máa hùwà ìbàjẹ́ lọ ni, àdẹ gbúdọ̀ sọ̀rọ̀, ẹni bá sọ̀rọ̀ ẹ pa tẹ̀yìn bá yín. The same Sultan yẹn ló máa bọ́ síta tá a máa sọ fún wa ẹ̀ Nàìjíríà is not negotiable. Ojú gbà wá tì fún gbogbo ẹ̀yin leaders ilẹ̀ Yorùbá. Níbi tí Sultan ti máa dúró tó máa sọ one Nigeria is not negotiable, we are one, and káàrí ẹyọ kan tó lè dìde inú yín tó lè challenge ẹ pé don't say that again. Northern part of Nigeria cannot continue killing or buying the rest of Nigeria citizens, and you are telling us every opportunity you have, one Nigeria is not negotiable. Says who? Says who? Oh God, òṣì yẹn pọ̀ gan, òṣì yẹn pọ̀ gan. Tá a bá wá rí lára wa tá a dúró de ₦10,000, torí kan fún wa ₦10,000 pé ká wá máa ṣe kékeré kan, àwa máa sọ pé à ń ṣiṣẹ́ owó wa níwọ̀nba o, à ń gbọ́mọlúàbí wa lọ, bó tilẹ̀ yẹ pé ó rough, ó tough, a ṣe ń rough ẹ lọ bó òtítọ́ yẹn àní gbèjù sílẹ̀. Ẹ máa búyàn, ẹ kò sí kàtẹ́ lè rí kẹtẹ́yàn tí ẹ lè bá sọ̀rọ̀. Ṣé ìwọ jẹ́ northerner àbójú wà lára leader, àbí àwọn parent ẹ wà lára leader tó balẹ̀ Yorùbá jẹ́, tó ṣe é fi kanra mọ́ èmi táwọn ọmọ àlè kan ṣe wá ń bẹ má súnmọ́ o, má lọ bá o, kò séyàn tí ẹ lè tẹ̀yẹ̀ tí ó máa tẹ̀yẹ̀ sí ẹ. Mo ti sọ̀rọ̀ sí ìyálàyà anybody yín rí? Ṣé parent tiẹ̀ wà lára àwọn leaders tó ń balẹ̀ Yorùbá jẹ́? Tó bá ti wà ń bẹ̀, then mo sorry, mi ò lè sọ yẹn, mi ò lè sọ pé no. Ṣùgbọ́n tí ò bá ti sí ń bẹ̀, kí wàá ní wèrè? Ẹ̀yin olóríire ọmọkọ ilẹ̀ Yorùbá tẹ̀ kí ṣọmọ àlè. Thank you for your love and support always. Mo appreciate yín, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi like video, tẹ́ ń comment, tẹ́ ń bá mi share. Thank you for encouraging me more.
Mo appreciate yín, ẹ̀ ní dálé ayé ṣe. Wọ́n gbógun gan ni, kò sí nǹkan tí wọ́n ṣe. Wọ́n ṣe títí wọ́n ní business, wọ́n lọ́jà ni mò ń tà, wọ́n lọ́jà ni mò ń tà. Bẹ́ẹ̀ àwọn náà kò sọ́jọ́ tán kì í ṣe fídíò lórí Facebook àti lórí YouTube wọn. Mi mọ nǹkan tí mo rà ń gbà wọn kàn fi mí lọ́rùn lẹ̀, wọ́n kọ̀ síbẹ̀. Olúwa ṣì jẹ́ Olúwa. Àní lórí òtítọ́ àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, mi ò rán ìyá anybody. Enough is enough. Àánú àwọn èèyàn mi ń ṣe mí. Má sì gbàgbé láti máa continue láti fún mi support. Bá mi share fídíò èdè gbogbo ibi tó bá yẹ kó share dé inú group ẹ. Jẹ́ kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n gbọ́ létí wípé Yorùbá ti jẹ́ ọ́ àsùnwọ̀n.